Bá sọ pé lágbájá mi bá ṣe má, tàmẹ̀dò mi bá ṣe má, dóòlà mi bá ṣe má, lé ọlá ṣiṣẹ́ báyìí, ọ̀nà láṣìṣe báyìí, ọ̀nà láṣìṣe báyìí. Ayyu rijalil muhadhabu, ta ló wà láyé tí èsà ṣiṣẹ́ sọ́wà kò sí. Torí ẹ kíyè sára o, ẹ kíyè sára. Ibi tí wọ́n ti ń gbìyànjú láti ṣe àfihàn àṣìṣe lágbájá tàmẹ̀dò dóòlà, rántí pé ẹlòmínà ń ṣe kí ni, ń wo tiẹ̀ náà. Wọ́n ní ẹni tó bẹ̀rẹ̀ tó wò di àgbà, kí lọ́mọ lẹ́yìn ó ṣe fún náà, wọn náà ṣerú rẹ̀ fún. Kò sẹ́ni tó bọ́ lọ́wọ́ àṣìṣe, kò sẹ́ni tí ó bọ́ lọ́wọ́ àṣìṣe. Níbi tẹ́ ń ti sọ pé ń gbẹ́sìn yìí, ẹ má jẹ́ kí àṣejù ọba ti ń jẹ́ o, ẹ má jẹ́ kí àrékúndá kó hàn yín lè mà o. Torí pé tí ẹ bá fi lè fàyè lẹ̀ fún àrékúndá àti àṣejù, ẹ̀sìn yẹn padà sọ ẹ̀yìn náà. Torí ẹ̀ lànà Nabi sallallahu alaihi wasallam sọ pé inna ad-dina yusr wa lan yushadda ad-dina ahadun illa ghalaba. Ntọ́rọrùn lẹ̀sìn, ẹnìkan ní fi ọwọ́ èlé kókókókókó mú ẹ̀sìn àfi kẹ́sìn ò borí rẹ̀. Ẹ̀sìn ọ̀sẹ̀ kù ìwọ ló kó oúnjẹ ẹ̀sìn gbọ̀ báyà. Torí rẹ̀ ká kíyè sára. Eléyìí sàn lọ sídìí pé tẹ bá tún lẹ gbẹ́sìn yìí náà ń ṣe súnà, ẹni ahlu súnà lẹ́yìn, Alhamdulillah, afẹ́ kí gbogbo mùsùlùmí kó wà lórí súnà. Tètè ti wá jẹ́ ahlu súnà ní sàṣìṣe má? Nàám, tètè ahlu súnà ní màláìka? Tètè rẹ̀ màláìka? Kálá. Tẹ́wàá máa wá jẹ́ pé ó máa wò pé ńgbà tó ti jálù súnà yẹn, kò yẹ kó tún ṣe báyìí, kò yẹ kó tún ṣe báyìí. Yẹ́s, tó bá jálù súnà, ó jìnnà sí nǹkan báyìí, ó jìnnà sí nǹkan báyìí, ó jìnnà sí nǹkan báyìí. Ńbọ lọ́wọ́ àwọn àánú àkọọ́lẹ̀ pé tó bá ti jálù súnà o, kò ṣeé ṣe ká sì ṣe ọ̀sẹ̀lẹ̀ gbọ́wọ́ rẹ̀ rárá. Ńbọ lọ́wọ́ àlákọọ́lẹ̀ kò mú wa tó fi wá takú tó lé wọn kókó tó ọmọ bẹ̀sìn jẹ́ ló kọ́ kó ń tún ẹ̀sìn ṣe tó dá nǹkan kan máa ń di ẹ̀sìn. Ẹni tó ṣàṣìṣe náà ni wọ́n máa ń pàkíyèsí rẹ̀, yóò tún ṣe. Ibi tí wọ́n ti ń pàkíyèsí wọn, ẹlòmínà ó tún rí tiẹ̀. Wọ́n sọ fún wọn náà, má fagídí dá wọn lóhùn, wọn náà tún tiẹ̀ ṣe. Torí ẹ̀ lànà Nabi sallallahu alaihi wa sallam sọ pé al-mu'minu mir'atu akhi. Mùmínì tẹ́rí yẹn, òní díngí ọmọ ẹ̀yà rẹ̀. Òun lè máa ṣàṣìṣe kọ́ mọ́mọ́, ìwọ pàkíyèsí rẹ̀. Ó lè sì sọ kọ́ mọ́mọ́, pàkíyèsí rẹ̀. Ò ní yé pàkíyèsí, wọn ò ní yé pàkíyèsí tiẹ̀ títí tá a fi dára lẹ̀. Torí ẹ̀ ká kíyèsára. Ànábì sallallahu alaihi wasallam ń fi àwọn àpèjúwe ńláńlá lẹ̀ fún wa. Bẹ́ẹ̀ lal Qur'an. Allahu ni wa in ta'ifatani minal mu'minina qatatalu fa aslihu baynahuma. Àwọn méjì, ìsí méjì nínú àwọn múmin wọ́n bára wọn jà. Síbẹ̀síbẹ̀ Allah tún pé minal mu'minin. Bí bára wọn jà tán bára wọn jà, sọ wọn di kùfà. So ká kíyèsára. Ìgbà tí àwọn èèyàn bá ti ń kọ́ mà, tí wọ́n bá ti ń pẹ́ nídìí mà, kó jẹ́ pé òye wọn ń lékún sí i, ìfarabalẹ̀ wọn ń pọ̀ sí i, ìní máa kó ìlọsíwájú báwọn èèyàn nídìí ẹ̀sìn. Àmọ́ ńgbà tí ìfarabalẹ̀ wọn ò bá tó nǹkan, tó jẹ́ pé nǹkan míì lẹ́ ń jà fún, kìí ṣe bá gbọ́yé ẹ̀sìn ó ti ṣe tẹ̀síwájú, aburú máa ṣẹlẹ̀. Kó lọ ẹlẹ́dàá kó là wá, kó gbà wá, kó ṣe wá lọ́kàn nínú ẹni tí yóò jẹ́ kí àgbọ́yé tó péye kó máa dọ́dọ̀ àwọn èèyàn, kó máa ṣe wá lọ́kàn nínú ẹni tí wọ́n tàtàrà tiẹ̀, wọn ò tiẹ̀ ní fẹ́ ṣẹ̀sìn mà. Kó lọ ẹlẹ́dàá wa máa ṣètò wá bẹ́ẹ̀.